Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtìlẹ́yìn ayé máa yọ nínú ìyá o. Àtìlẹ́yìn ayé máa yọ nínú ìyá o.
Ẹ kí bá ń pọn náà yà.
Ó tàn sílẹ̀.
Ọlọ́jọ́bí bàbá Tadé ní káwò.
Máa gbọ́.
Ilé ìṣọpẹ́ sílé dùmarè. Ó ṣọpẹ́ sábà ní ọ̀run. Bàbá wí pé ẹ wá bá ọ̀gá bàbá ọlọ́run ọ̀run o. Ẹ ti mọ bàbá bàbá fọlọ́run ọ̀run o. Mímọ́ mímọ́ ṣe borí ògo ṣe borí olùgbàlà ṣe borí ògo olórí ayé ṣe borí ògo Èdùmàrè ṣe borí ògo bí mo ti ń fẹ̀gbẹ́ rajó lọ. Bí mo ti ń fẹ̀gbẹ́ rajó lọ. Olórí ayé ṣe borí ògo Èdùmàrè ṣe borí onílé ọba ṣe borí ògo Èdùmàrè ṣe borí ògo bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Lórí mi tìrẹ lórí. Everybody shout hallelujah. Everybody shout hallelujah. Everybody shout hallelujah. Everybody shout hallelujah. Everybody shout hallelujah.
Well. Kábíyèsí, Akinyo, thank you very much for coming. Agbára mo ṣe bá lájẹ́ Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní. Mo ṣe bá lájẹ́ Olúwa tó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ bóra. Tó fún wa ní ìmọ̀lẹ̀ ọ̀run o. Ibi ìmọ̀lẹ̀ ayérayé gbé wa. Agbára ńlá ló wọ̀. Mo ṣe bọ́lá tó ṣe yá kájọ yìí bàbá rẹ̀. Ó yá kájọ yìí Olúwa. Òun larúgbó ọjọ́. Òun lọ́ba tí kì í kú. Òun lọ́ba tó fà tí. Ó yá kájọ yìí bàbá. Mo ṣe bọ́lá tó ṣe ń fọ̀rọ̀ yìí o. Ó yá kájọ yìí Olúwa. Ó kájọ yìí bàbá. Kájọ yìí Olúwa. Ó yá Jèhófà. El Shaddai, Jehovah, Fọláṣadé, El Shaddai, Elédùmarè, Bàbá méjì lókè, Elédùmarè, ó sọ ṣọ́ra, Elédùmarè, Fọláṣadé, tó lọ́rọ̀, Fọláṣadé, máa tọ́ra lẹ́nu, ó ti gbogbo gbogbo, Olúwa ló gbé ọ̀gá. Olúwa ló kọ́ nọ́mbà rẹ̀ o. Olórí Fọláṣadé mi. Olúwa ló kọ́ nọ́mbà yèyé. Presidium. Gbogbo Presidium Odùduwà Daughters Association. Gbogbo wọn bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi níbí.
Wòsùwòbí.